Mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi, tẹ́ ẹ ti lè máa wò mí kedere. Ẹ mọ̀ tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas, tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà.
Ìwọ ìwò èmi ìwò òdìbà fún oníwò má tẹ̀ ọmọ àwòye lérò bí sọ́yà.
Mo kí gbogbo àwa ọmọ Yorùbá, mo kí gbogbo ọmọ Nàìjíríà, mo kí gbogbo àwọn olólùfẹ́ ìpínlẹ̀ Ọ̀yọ́, mo kí gbogbo àwa olólùfẹ́ ìlú Èrúwà, pàápàá àwa tó ṣe wípé a jọ bẹ̀rẹ̀ láti ìgbà ìṣẹ̀lẹ̀ ikú ọmọ wa, àbúrò wa, ọ̀rẹ́ wa, Timothy Adégòkè, eléyìí tí wọ́n ṣekú pa nílé ìtura Hilton Hotel ní Ilé Ifẹ̀, tó ṣe yí pé ó kárí ayé. Tí a bá gbàgbé, ní àná mo ṣe ètò, mo sì pariwo fún gbogbo aráyé pé wọ́n ní a fẹ́ sin Timothy ní ìyún ọ̀la, ọjọ́ 22, January 22, 2022 tí a wà yìí. Àmọ́ gbà mo rí ètò tí Alhaji Oríyọmí Hamzat ṣe níjẹta, pẹ̀lú pé a rí pé inú bàbá ò dùn yìí pé ká sin Timothy Adégòkè, ká sí láìsí yìí pé ìgbẹ́jọ́ ti bẹ̀rẹ̀. Mo pariwo, mo sì pariwo, mo pe gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti gbogbo àwọn ìgbìmọ̀ aláṣẹ, àwọn federal honourable ní, state honourable ní, àwọn senator wa ní, látòrí Senator Kọ́lá Balógun, tó ṣe yí pé agbègbè ibi tọ́rọ̀ ti ṣẹlẹ̀, ọ̀dọ̀ wọn lọ́fíìsì, àtàwọn senator wa yòókù àti gbogbo àwọn state honourable àti abẹnugan ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́, tó ṣe pé ọ̀rọ̀ yìí kàn wọ́n. Mo pariwo, pàápàá jùlọ mo pariwo fún gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìnìà Olúṣèyí Mákindé. Mo pariwo pé àwọn lọ̀rọ̀ yìí kàn jù. Tẹ́ bá tẹ̀ ní ká wá gbé òkú ní Òṣogbo, ẹ jẹ́ á gba òkú, kíjọ gómìnà wa ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ gba òkú kí wọ́n gbé sílé ìgbókùú pamọ́ sí ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tá a bá lọ gbé kúrò lÓṣogbo ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Torí pé kí làwọn nǹkan tí èmi dúró lé lórí gẹ́gẹ́ bí ẹni tó wá láti ìdílé amòfin, ẹ má sì mí gbọ́, gẹ́gẹ́ bí ẹni tó wá láti ìdílé amòfin. Alákọ̀ọ́kọ́, bàbá tó bí èmi ajagun fẹ̀yìntì ni, ọjàgun àgbáyé ẹlẹ́ẹ̀kejì, Second World War. Sórí tí ọba ròyìn ogun ò ní kú, òun àtẹ̀gbọ́n rẹ̀, àwọn ẹ̀gbọ́n rẹ̀ méjì pẹ̀lú òun jọ lo ogun, wọ́n sì jọ bọ̀ ni, kò sẹ́ni tó ti bímọ ńgbà náà. Àwọn mẹ́ẹ̀ta jọ bọ̀. Yàtọ̀ sí bàbá mi tó wá ṣe local police láyé sẹ́rí John kọ́ ni àbí láyé àwọn òyìnbó, bàbá wa ṣe local police. Lẹ́yìn yẹn, mo ní ẹ̀gbọ́n tó ṣe pé agbẹjọ́rò ni, lọ́ọ̀yà ni. Látara bẹ́ẹ̀ ó di adájọ́, látara bẹ́ẹ̀ ó wá di adájọ́ àgbà, látara bẹ́ẹ̀ ó di adájọ́ àgbà ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, President of Ọ̀yọ́ State Court of Appeal. Kalemọ̀rú family background tí mo ní. Lẹ́yìn yẹn, mo tún wá ní àwọn ẹ̀gbọ́n tó jẹ́ ọlọ́pàá, tí kì í kàn ṣe pé àwọn ọ̀gá ọlọ́pàá. Mo láwọn àbúrò tí wọ́n jẹ́ ọlọ́pàá, mo láwọn ẹ̀gbọ́n tó jẹ́ lawyers, débi wípé nínú àwọn ẹ̀gbọ́n mi, lọ́ọ̀yà Badmus ní Mọ́tàlá, ó ti ṣe alága gbogbo àwọn agbẹjọ́rò ní ìpínlẹ̀ Ọ̀yọ́, lọ́ọ̀yà Badmus Mọ́tàlá wa kan náà. Ká tó wá sọ àwọn àbúrò tí mo ní rẹpẹtẹ. Ọ̀rọ̀ òfin yé mi, ọ̀rọ̀ òfin yé mi.
Torí pé mo láwọn tí mo á pè pé bẹ́lẹ̀ bá rí báyìí, bẹ́lẹ̀ bá rí báyìí, bó o là á ṣe ṣe, kí lòfin sọ nípa rẹ̀, bó o ló sì lè rí. Èèyàn ń pààyàn tí wọ́n sì ń rí ẹ̀rí pé òun lọ pa á, tí sì ń délé ẹjọ́ tí ó sì jàre, tí gbogbo ayé ò rí pé òun lọ pa á, tó bá ti gba agbẹjọ́rò tó lè bá ro ẹjọ́ rẹ̀, tó lè bá gba ọ̀rọ̀ rẹ̀ dùn. Ìdí nu tó ṣe wípé mo ṣe ń pariwo pé láì ṣe wípé ìgbẹ́jọ́ ti bẹ̀rẹ̀, àbí wọ́n tiẹ̀ ti bá ìgbẹ́jọ́ débì kan, àbí ìgbẹ́jọ́ ti parí, kí la fẹ́ sin Timothy Adégòkè sí? Àmọ́ ní òní, a rí i pé láàárọ̀ yìí, Alhaji wa Oríyọmí Hamzat àti Gbadé, ẹ̀gbọ́n Timothy Adégòkè, wọ́n ṣe ètò, wọ́n dúpẹ́ lọ́wọ́ gbogbo àwa alátìlẹyìn, àwa tá à ń sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ń wọ, ẹ̀yin tẹ́ ń comment àti gbogbo èèyàn. Mo rò pé Alhaji ò pilẹ̀ torí ìtàlájì èfi fẹ́ dárúkọ èèyàn tẹ́lẹ̀ nu tẹ́ máa fi fẹ́ kó pọ̀, tọ́pọ̀lọpọ̀ máa rò pé Alhaji ò sì dárúkọ mi, torí wípé olórí ọmọ wà very very careful. Wọ́n mọ̀ pé tẹ́tò mọ̀ pé Alhaji ọ̀wà ọjọ́ kan tí wọ́n wà ọkọ̀ gba àwọn tí wọ́n fẹ́ dúpẹ́ lọ́wọ́ rẹ̀, torí ẹlòmíì ọmọ ní àṣàlájì ọ̀wá kà mí kún ni, èèyàn mélòó wọn fẹ́ rántí? Kódà ẹni tó súnmọ́ wọn gángbà téèyàn bá ń dáko èèyàn tó súnmọ́ èèyàn gan, tó gbé èèyàn àti ò lè má sọ̀rọ̀ lójoojúmọ́, èèyàn ó gbàgbé. Ó tọ́ wà mọ́ ni a sì jọ sọ̀rọ̀ tẹ́kọ́ tó bẹ̀rẹ̀ ètò ẹ̀. Nínú àwa mùsùlùmí, ànánsù lọ́lọ́run pàwọ́ ẹ̀yìn onígbàgbé gbogbo àlè a máa gbàgbé iná nìrántí ẹ̀rí táwọn tó bá ti dé yẹn bá ti dé bí ipò pa ọ̀pọ̀ lọ pa téèyàn tó ní góòtò ní pa. Wọ́n wá dúpẹ́ lọ́wọ́ gbogbo wa. Wọ́n wá ní ọ̀dà o, torí ọ̀rọ̀ tó wáyé lórí ẹ̀ ni pé wọ́n gbọ́ gbogbo táwa tá a sọ, tàlájì sọ, tí gbogbo wa sọ, àwọn ò sin Timothy ní ọ̀la mọ́. Ó di ọjọ́ 29, 29, ọjọ́ 29 oṣù kìíní tá a wà lórí 2022, ìyún ọjọ́ 9 òní. Àmọ́ nígbà orí báyìí, ìpè ń wọlé lóríṣiríṣi fún mi láti orílẹ̀-èdè Amẹ́ríkà, ìpè ń wọlé fún mi láti Europe. Kódà màmá wa kan, wọ́n ẹ̀sẹ̀ pè mí tán, Amẹ́ríkà sí Canada làwọn wà, evangelist ni wọ́n. Wọ́n ẹ̀sẹ̀ pè mí tán ní alẹ́ ìgànnà tó jọ sọ̀rọ̀ pé lórí ọ̀rọ̀ sísin Timothy Adégòkè, àwọn ará Europe àti Amẹ́ríkà tí wọ́n pè mí, wọ́n lòdì sí pátápátá yányán, tèmi ààrẹ òpìtàn náà sì lòdì sí. Ṣùgbọ́n Yorùbá ní pé olókùn ìsìnkú abídógún kéèpẹ̀. Àwọn ẹbí Timothy Adégòkè làwọn fẹ́ sin òkú àwọn. Ààrẹ Lájí Abbas ò lágbára kí wọ́n má sin òkú wọn, torí pé gẹ́gẹ́ mo ṣe ń gbọ́ àárò ni. Ṣebí Yorùbá lèmi náà, ṣebí Yorùbá ni mí. Bí èèyàn bá ró òkú, Yorùbá tó mọ̀nà àbáyọ rẹ̀. Yorùbá rí jìnnà nínú iṣẹ́ ìwádìí. Ṣèbẹ́ ẹnìkan ló sóògùn ayẹta, ẹnìkan ló sóògùn wípé ìbọn ògùn náà la kó pọ̀ mọ́ra wọn, iná ló di ọta tí ń múná jáde tí ó sì lọ fò ó, tí ó lọ pààyàn. Ẹnìkan wá ní ẹ wá, ayẹta ń bẹ, asákì ń bẹ tí ò ní jẹ́ kí ìbọn wọlé sí yàn lára. Ẹnìkan ló tún ní sọ́ní ayẹta lára tó wá ní tí ó tún ba ayẹta ara rẹ̀ jẹ́ ń bẹ. Ìwádìí ń lọ lórí ara wọn. Èmi ti rí ẹni tí wọ́n ró òkú, ọlọ́pàá yẹn wọ́n sì ró òkú. Ẹni tí ó ró òkú ni òkú tún lọ pa. Sílẹ̀ Yorùbá kọ́ àní òṣoògùn, ògùn bẹ, ṣèbóògùn náà la ní. Nítorí táwọn òyìnbó dé, tẹ́ ń kó okùn, tẹ́ ń kó sí wa lọ́wọ́, tẹ́ ń jọ àwọn bàbá wa sínú ọkọ̀ ó dínú oko òrèké, tẹ́ ń fi kọ́kọ́rọ́ sí wọn lẹ́nu. Agbára wa dàńjọ́ náà lọ́hùn. Lóòótọ́ àwọn èèyàn wa náà ló gbàbọ̀dè, bẹ́ẹ̀ ni ṣe ń bẹ, pálábọ̀dé ń bẹ. Ṣùgbọ́n nínú ìlànà bá a bá ṣe yùn, a fẹ́ kí gbogbo ayé ó rí ìdájọ́ òdodo tá à ń béèrè, a fẹ́ kó ṣẹ. Ta láti ẹjọ́ yìí, ẹjẹ́ àjọ máa bira wa léèrè ọ̀rọ̀. Àwa onílàákàyè, Ní ìgbà tí Rahman Adédoyin Sọ̀rọ̀yè Ilé-Ifẹ̀, Rahman Adédoyin Adégòkè tó wà ní Òṣogbo, gbogbo alamọ̀rí dírámà tí ń ṣẹlẹ̀. Ó ṣe fíìmù tí wọ́n bá gbé síta nígbà tó wà lákàtà àwọn ọlọ́pàá. Lára dírámà tá a rí tí ń ṣẹlẹ̀ ní wípé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun máa ń sọ ọ̀rọ̀ ọ̀tà, kọmíṣánná sọ̀rọ̀, alukoro iléeṣẹ́ ọlọ́pàá sọ̀rọ̀ nípa bọ́rọ̀ ṣe ń lọ. Táwa tá a sì jẹ́ aráàlú àtàwa tá a jẹ́ pressman, táwa náà ṣe kí ni tá à ń kanta padà. Bí wọ́n bá ṣe ń ṣọ̀kan làwa náà là ń fún wọn lésì padà pé dá padà, àníṣe ilé ti já. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọ̀gá wa Alhaji Yomi Hamzat pé iṣẹ́ ti já, gbogbo wa la rí i. Eléyìí ló fariwo tá a pariwo tọ́lọ́ sì ní pé kí ààrẹ Muhammadu Buhari kó gbóhùn wa ní ìgbà tí Dr. Akínyẹmí Àgbẹ̀dẹ l'Amẹ́ríkà tí wọ́n kàn sí wọn, tí wọ́n fi gbé ọ̀rọ̀ ẹ lọ sí Àbújá. Ọkàn wa ń balẹ̀ ní wípé àyìn tá à ń gbọ́ l'Àbújá. Nígbà tọ́rọ̀ ti d'Àbújá, iléeṣẹ́ ọlọ́pàá Àbújá ò tí ì jáde sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ yìí rárá rárá. Iléeṣẹ́ ọlọ́pàá wọ́n máa ń pàréèdì tẹ́ ń bá mú kírímínà kọ́mọ́ tẹ́ ń bá mẹ́ni tí ò bá lágbára àbẹ́yàn, àwọn ritualist ni o, àwọn tẹ́ ń fẹ̀yàn ṣètùtù ni o, apààyàn ni o, olè ni o, kinní kan ni o, wọ́n ṣe àfihàn rẹ̀. Gbogbo oníròyìn ọ̀lọ́ wọn dẹ̀ rí pé sóun rèé, ìwọ rèé, kí wọ́n tó gbé lọ ilé ẹjọ́. Iléeṣẹ́ ọlọ́pàá làbújá àwọn èyí tí ì ṣe àfihàn Ramoni Adédoyin Ẹ̀dínmú. Autopsy tí wọ́n ṣe ní ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n mú lọ sí Àbújá, àwọn ẹbí ní lọ́wọ́ ni, lọ́ọ̀yà tó ń sojú ẹbí Timothy Adégòkè ní lọ́wọ́ ni. Ó ṣeéṣe kàlájì Oríyọmí Hamzat ó ti ní kọ́pì ẹ̀ lọ́wọ́ ni. Iléeṣẹ́ ọlọ́pàá kò tí ì sọ nǹkan kan síta lórí ẹ̀dì sí i ju pé n tá a gbọ́ lọ pé ńgbà táwọn lọ́ọ̀yà Adédoyin gbé arúmọjẹ wá, wọ́n kọ́. Èyí tí ń bẹ lọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá tí àwọn tó lọ ṣiṣẹ́ ṣe àárí dókítà wo ló ṣiṣẹ́, ìjẹ́ wọ́n bá aráàlú sọ̀rọ̀ lé lórí bí sófin fààyè gbà wọ́n, sófin ò fààyè gbà wọ́n. Iléeṣẹ́ ọlọ́pàá kò tí ì sọ̀rọ̀ nípa autopsy láti Àbújá. Ọkàn wa sì ń balẹ̀ yìí pé tiwa ni wọ́n ń ṣe. Ìtó tó jọmọ́ bẹ́ẹ̀, awuyewuye lórí ọ̀rọ̀ CCTV camera àyà tó ṣe àfihàn bí Dr. Rahman Adédoyin Adégòkè ṣe wọnú hòtẹ́ẹ̀lì àti Rohim ọmọ rẹ̀ àti Moshood tí wọ́n pè ní the killer tí wọ́n wọlé tọpẹ́, tí wọ́n jáde, tí wọ́n gbé nǹkan jáde. Iléeṣẹ́ ọlọ́pàá ò ṣàlàyé nǹkan kan fún wa nípa rẹ̀ ju pé bá a ṣe gbọ́ tó ru jáde tí gbogbo á sì gbé tá à ń gbára ta. Nígbà tí àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn agbẹjọ́rò, àwọn lawyers tí wọ́n pè mí láti United Kingdom, láwọn tó ṣe wípé ìjà agbẹjọ́rò tiwọn, wọn èyí ṣe ọmọdé, dókítà ni wọ́n, barrister ni wọ́n, tó ṣe wípé wọ́n pè mí, wọ́n ṣàlàyé pé àwọn ẹbí Timothy Adégòkè wọ́n ń fi iná ṣeré, pé ọ̀rọ̀ lè bá ibòmíì yọ. Wọ́n sì mú àwọn ẹ̀rí wá, ẹ̀rí wá irú ẹ̀ta àti lágbàgbé tí wọ́n bá gba lọ́ọ̀yà tó bá dáa wípé CCTV camera ó ṣe àfihàn Adédoyin, Rohim ọmọ rẹ̀ àti Moshood pé wọ́n wọnú yàrá, kò sì sí kámẹ́rà nínú yàrá, àmọ́ tí wọ́n lọ ṣe tí wọ́n bá yí mọ́ wa lọ́wọ́ pé ńgbà tí wọ́n pa Timothy, àbí pé àwọn kan ló pa Timothy bẹ́ẹ̀, àbí wọ́n gbọ́ pé Timothy kú, ìní wọ́n ṣe pè wọ́n pé kí wọ́n wá gbókùú Timothy jáde o, ìní wọ́n ṣe wá. Lóòótọ́ a ní fọ́nrán tí Mọ́yẹ̀ Ilé-Ifẹ̀ sọ́ngbà náà, Sòróyè Ilé-Ifẹ̀, Dr. Rahman Adédoyin, pé òun náà gbọ́, òun ọ̀mọ, òun ọ̀gbọ́n kankan pa rẹ̀, torí pé òun ọ̀mọ ìdí tó ṣe pé àkáǹtì obìnrin yẹn ló sanwó sí. Ṣùgbọ́n CCTV camera wípé àwọn mẹ́tẹ̀ẹ̀ta gbé òkú jáde, wọ́n ní kò tí ì fi ẹ̀rí rẹ̀ múlẹ̀ fún wa wípé òun ló pa á. Tí wọ́n bá yí ọ̀rọ̀ mọ́ wa lọ́wọ́ nígbà bá ti sìnkú, kí ló dé tá a fi ń sáré sin òkú? Wọ́n mú àpèjúwe wá pé ṣé mo rántí ńgbà tí Báṣọ̀run Ààrẹ Ọ̀nà Kakanfò MKO Abíọ́lá, ọ̀rọ̀ awuyewuye pé káwọn ohun tó gbà wá kí wọ́n tó sin late MKO Abíọ́lá, bó ṣe pẹ́ tó pé sáàrójútu ẹ̀dùn ní lẹ́yìn tó nífọ̀ tó lè kánná tó kàǹkà. Ká tó wá lọ sí ti Asípa Ọ̀yọ́, pé kí wọ́n tó sin Asípa Ọ̀yọ́, ọ̀rọ̀ Asípa Ọ̀yọ́ sì wà níbi tó wà dòní olónìí náà, pé sáàrójútu ẹ̀dùn ní. Ó wá jẹ́ tí ń kọ wá lóminú. Ẹ rí i pé ẹ lánàá mo sọ, èmi ààrẹ òpìtàn Laji Abbas, èmi ò fọwọ́ sí pé kí wọ́n lọ sin òkú Timothy Adégòkè. Èyí fọwọ́ sí i rárá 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 pé kí wọ́n lọ sin òkú Timothy Adégòkè, torí èsúrú máa ń pẹ́ àdídà tí máa ń lé ajá. Àbórílẹ̀-èdè wa Nàìjíríà yìí kọ́, èmi ò fara mọ́ pé ọ̀yá o, ìtọ́kàn ní ìgbésẹ̀ tọ́kàn ni pé ká lọ sin òkú Timothy Adégòkè. Lóòótọ́, ààrẹ Muhammadu Buhari wọ́n ń fún wa ní ìdánilójú lórí ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n ààrẹ Muhammadu bàbá wa ti wà ní ojú òpó, ṣùgbọ́n ààrẹ Muhammadu Buhari kọ́ ní ilé ẹjọ́. Ẹ kú alẹ́ o.
Ẹ kalẹ́ o, ẹ pẹ̀lẹ́, ẹ rọra.
Yes sir, bàbá wa.
Ẹ kú ètò.
Bàbá wa, fún àǹfààní ẹ̀yin fẹ́ dá orúkọ, ṣùgbọ́n yóò wù mí kẹ́ ẹ dárúkọ, kẹ́ ẹ sì jáwọn èèyàn mọ ẹni tó ń bá mi sọ̀rọ̀. Mo fọ́
Ah, mi ò ní dárúkọ mi. Mi ò ní dárúkọ mi.
Ẹ tó fẹ́ dárúkọ, bàbá wa.
Mi ò ready láti dárúkọ mi.
Yes sir.
Mi ò ready torí ẹ ó nídìí.
Yes sir. Yes sir, bàbá wa.
Ẹ ṣé gan, atọ́kùn. Ṣe rí ọ̀rọ̀ yìí, advice méjì péré ọ̀ mẹ́ta péré ni mo ní àti fún wọn. Mo dẹ̀ rò pé nínú ọ̀rọ̀ advice tí mo ní láti fún wọn, ẹ ti sọ ọ̀pọ̀lọpọ̀ nínú ọ̀rọ̀ yẹn.
Ọgbọ́n
Nǹkan táwọn kọ́ máa mọ̀, nǹkan àkọ́kọ́.
Ọgbọ́n yín náà la fi ń sọgbọ́n, bàbá wa, ọgbọ́n yín la fi ń sọgbọ́n.
Nǹkan àkọ́kọ́, there is no complete autopsy yet. Nítorí pé autopsy tí wọ́n ní pé ó jáde yìí kò tí ì jáde síta, kò tí ì dé court. Ìyẹn ní ẹdì àmì ẹdì yẹn póde ní.
Ení sà.
Nítorí pé nínú autopsy tẹ́ ẹ sọ yìí, ǹjẹ́ Gbádé àbí Bọ̀dé, àwọn ẹ̀gbọ́n olóògbé yẹn, ǹjẹ́ ó ní copy ẹ̀ lọ́wọ́?
Gbadé.
Ǹjẹ́ wọ́n fún ní copy? Kódà bí wọ́n tiẹ̀ fi copy lé lọ́wọ́, wọ́n sì lè yí mọ́ lọ́wọ́ nílé ẹjọ́. So ẹsẹ̀ yẹn ní ení.
Ení sà.
Kò sí complete autopsy because nínú ọkọ̀ sọ̀rọ̀ fún wọn gbìrìgbìrì, wọ́n dẹ̀ ń bọ̀, fingerprint, gbogbo nǹkan, fingerprint àwọn, I mean fingerprint àwọn criminals.
Sáàrí lára òkú.
That is Àwọn, hello.
Mò ń gbọ́ yín sà, gbé sáàrí fingerprint yẹn, ṣé wọ́n fìdí ẹ̀ múlẹ̀ pé fingerprint wọ́n rí lára òkú, fingerprint wọn wọ́n rí lára òkú?
Good, wọ́n lè rí, wọ́n rí bẹ́ẹ̀. Ó sì tún kó àwọn a lot of things tá a gbọ́dọ̀ gbọ́ kó tó di pé ẹ máa sọ pé ẹ fẹ́ lọ sí òkú. Ìyẹn ní èjì. Tẹ́rí tẹ́ ẹ bá lọ wo case àwọn, mo kàn máa cite bí case méjì mẹ́ta tí mo ti cite nígbà tá a sọ̀rọ̀ lákọ̀ọ́kọ́.
Yes sir.
Èmi even lamẹ́ríkà, ní Amẹ́ríkà, tẹ́ bá ẹni tó bá rántí case O.J. Simpson tó pàyàyàwó ẹ̀, Nígbà tó gba lọ́rẹ́, tó gba gbẹjọ́rò tó dáa, tó mọ nǹkan tó ń ṣe gidi, ẹ rí i pé tó tún dé Amẹ́ríkà nìyẹn, wọ́n yí case mọ́ àwọn ẹbí yẹn lọ́wọ́, wọ́n yí case mọ́ ìjọba lọ́wọ́. Nìyẹn ká má tí ì sọ ìjọba Nàìjíríà. Torí tẹ bá wo case Abíọ́lá náà, MKO Abíọ́lá, kọ́lọ́ fọ̀run kẹ́wọn.
Àmín, àmín, àmín.
Tó lé kọ́nà tó lé ìfọ̀n, ǹjẹ́ agbọ́n wọn kan mọ́ ń pa ẹ̀dẹ̀ ni? Tá a bá wo case Aṣípa of Ọ̀yọ́, tí wọ́n tó stage kan, MKO Abíọ́lá ó láti máa bẹ àwọn family Aṣípa Ọ̀yọ́ pé kán lọ sìnkú ẹ̀ ní wípé gẹ́gẹ́ bí mùsùlùmí, kó yẹ kán ti lọ sìnkú ẹ̀, ṣùgbọ́n wọn ò sí. Ó gbélé oṣù mélòó ni òkú Abíọ́lá rìn ilẹ̀ ẹlẹ́ kó tó di pọ́n sí. Nǹkan táwa ń gbìyànjú ni pé wọ́n máa tí àwa táwa ní Europe o, táwa interested nínú ọ̀rọ̀ yìí títí di Amẹ́ríkà, nǹkan tá à ń sọ ni pé kán máa tí ì sin òkú Timothy. If the need be, a contribute owó tó máa fi owó morgue tó máa fi jẹ́ kókù yẹn kó wà in the morgue pending the time tí court tó fi máa deem fit láti sọ pé ok, ẹ lè lọ sìnkú ẹ̀ báyìí sí. Láláìsè yẹn, ọ̀rọ̀ lè gba ẹ̀yìn ìgbín yọ síta ní ìwọ̀n bọ́ ṣe pa òwe yẹn.
Omi lè ti ẹ̀yìn wọ̀gbìn lẹ́nu.
Bómi lè tẹ̀yìn wọ́, bó lè gbàbẹ̀ jáde nìkan pàṣẹ àṣẹlẹ̀. So bí ọ̀rọ̀ ṣe rí nìyẹn, kì í sọ̀rọ̀ tó pọ̀ rárá. Táwọn family Adégòkè tó bá lè ṣe sùúrù, gbogbo sùúrù yìí kò lè ju bí oṣù 1, oṣù 2, oṣù 3 lọ, period. Bẹ́ẹ̀ni, tó bá wá nígbàgbọ́ pé àwọn fẹ́ lọ rókun ni gẹ́gẹ́ bí ẹ ṣe sọ, ẹni tó ṣèbọn, tó lóògùn bọn, ẹni tó gbébọn dání, ìgbà míì wọ́n á sọ fẹ́ni tó gbébọn dání pé kí ọta àgbọn kó àmì pé kó jògbà ẹ̀yìn mú ẹni tí ó yìnbọn gan. Ṣé báwo èèyàn dúdú ni?
Bẹ́ẹ̀ni.
So nǹkan tèmi kàn máa sọ òun ni
A sì rìn nínú ayé jura wa lọ.
Àwọn náà ní òkú wọn o, àwọn náà ní. Ṣùgbọ́n àwa á advice wọn. Ẹ jẹ́ kí state governor kó wà involve, tó ti wà involve. Ẹ jẹ́ kí àwọn senators yín, àwọn House of Rep yín, chairman yín, councillor yín, ẹ jẹ́ kí wọ́n wà well involved. Owó tó máa fi keep òkú oṣù 3, oṣù 2, kì í ṣe nǹkan táwọn èèyàn ò lè rí, kì í ṣe nǹkan téèyàn tá a lè contribute pé ẹ gbà. So advice tèmi nìyẹn o. Ní tèmi o, òkú ò tí ì tó sí, ṣùgbọ́n àwọn náà ní òkú wọn. Nǹkan tó bá wù ú náà lè decide. Bẹ́ẹ̀ tó bá ṣe é, tómi bá ti ẹ̀yìn wọ ìgbín ní ẹnu, àá sọ fún wọn pé a wí tiwa. Ọ̀rọ̀ ògùn bẹ́ẹ̀ lọ sà.
Ẹ ṣé gan ni bàbá wa, ẹ túbọ̀ pẹ́ fún wa. A dẹ̀ dúpẹ́ àtìlẹ́yìn yín tẹ̀ ń fún wa látìgbà tí ọ̀rọ̀ yìí ti bẹ̀rẹ̀. Ẹ ṣé gan ni. Torí pé àti àná ẹni bàbá ti ń pè mẹ́rin gbà mo wá sórí ètò lánàá, mo sọ pé ó tẹ ara díẹ̀, kódà òní gan ó yẹ kí n wà ní ibi mo ti ń sinmi ni. Ṣùgbọ́n nígbà táwọn bàbá wa yìí pè mí, táwọn yẹn bẹ̀rẹ̀ sí ní pè mí láti Amẹ́ríkà lọ́tùn lósì lórí ọ̀rọ̀ yìí, wá wòye pé ọ̀rọ̀ yìí mo gbọ́dọ̀ pakítí mọ́lẹ̀ kí n dìde sí ọ̀rọ̀ yìí, torí pé wọ́n ní ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ rẹ olóhùn lo oko, bó o lo oko, bó o lo odò, ọ̀ ń bọ̀ wá bá náà ni. Èmi bẹ̀ àwọn ẹbí Timothy Adégòkè, mo bẹ̀ àwọn ẹbí Timothy Adégòkè ní ìlú Èrúwà. Ẹ rí i pé olókùú ìsòkú Abídógún kéèpẹ̀, Abídógún kéèpẹ̀ ẹni Bàbá wa Dr. Akínyẹmí Àgbẹ̀dẹ, àwọn náà ti wà lórí ìlà pẹ̀lú wa. Ẹ kú alẹ́ o, bàbá.
Hello.
Ẹ kú alẹ́ o.
Hello.
À ń gbọ́ yín o, gbogbo ọmọ Nàìjíríà ló ń gbọ́ yín. Mo rò yí pé ẹgbọ́n tí àwọn bàbá wa tí wọ́n pè wọlé láti United Kingdom tí wọ́n sọ. Agbẹjọ́rò àgbà ni àwọn bàbá wa tí wọ́n pè, tó sì pé láti ìgbà tọ́rọ̀ ẹ̀ ti bẹ̀rẹ̀ ìní wọ́n ti ẹ̀kọ́ ti fi alọ́kànbalẹ̀ yìí pé ọmọ rẹ̀ Roheem o, pé kò lè wọ Europe, pé pẹ̀lú àwọn ìgbésẹ̀ tí wọ́n gbé. Bàbá, gẹ́gẹ́ bí ẹ̀yin tí ogbégbà tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀, ẹ̀yin lẹ bá wa pé Aso Rock ní Àbújá tí ààrẹ Muhammadu Buhari fi dìde sí ọ̀rọ̀ yìí. Dr. Akínyẹmí Àgbẹ̀dẹ, ojú wo lẹ́yìn fi wo sísin òkú Timothy Adégòkè níbi tọ́rọ̀ dé dúró yìí?
Ok, ẹ ṣé gan ni, ààrẹ Òkìtàn. God bless you in Jesus' name. Yeah. Right now, màá sọ pé kiri pé come and rush anything at all for now. Come and rush anything at all for now. Tí màá sọ nìyẹn, kò ní jù yẹn lọ. Come and rush anything at all. Kí ló rush fún? Kí ló rush fún? Pé for now, they cannot rush anything. Gbọ́dọ̀ lọ for now. Come and rush. Pé òkú tí màá sọ kò ní jù yẹn lọ.
Ẹ ṣé gan ni, Dr. Ẹ bá wa dárúkọ yín o, torí àwa là ń sọ̀rọ̀, kí wọ́n lè mọ ẹni tí ń bá wa sọ̀rọ̀.
Yeah. Orúkọ mi ni Dr. Akínyàbẹ̀rẹ̀ láti ìlú Amẹ́ríkà.
Ẹ ṣé gan ni sà. Ọ̀rọ̀ kan gbogbo wa, ọ̀rọ̀ yìí kan gbogbo wa. Àwọn kẹrọ tá a fi pè, orí WhatsApp nìkan lẹ́ pè sí, orí WhatsApp nìkan lẹ́ pè sí. Ẹ pè sórí +234, +234, òun náà la pin síbẹ̀ o, +2348023687432. Òǹkẹ̀rọ tẹ́ fi pè ní èrò tiyín nípa sísin Timothy Adégòkè, èrò tiyín nípa sísin Timothy Adégòkè, torí wípé ẹ rí i pé mo pariwo lánàá, a sì ń retí kí bàbá wa olórí oko, gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, kí bàbá kí wọ́n sọ̀rọ̀, torí pé àwọn ni ọ̀rọ̀ yìí kàn jù, àwọn ni ọ̀rọ̀ yìí kàn jù. Ẹni tí ń pè wá ti pẹ́, wọ́n ti wà ní ojú òpó ìgbà tí à ń bá àwọn bàbá wa sọ̀rọ̀. Ẹ pè mí ìgẹ́tọ̀. Ẹ kú alẹ́ o.
Ẹ̀rọ, ẹ kálẹ́ o.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Ẹ̀, orúkọ mi ni Mr. Adéfẹ́mi Ojúkọ̀ǹkẹ̀ nígbò láti Jámánì.
Tó ẹ bá wa dá sí ètò, èrò tí yín o nípa sísin òkú Timothy Adégòkè lọ́jọ́ 9 òní.
Èrò tèmi ni pé kò bọ́ sí rárá. Wọn ò gbọ́dọ̀ sín. Kí ló fẹ́ sí fún? Kí ló fẹ́ fa sísin? Ṣé ibi tó ń gbé sí, ṣé kò sí iná ń bẹ̀ ni? Ṣé kò sí yìnyín òṣìṣẹ́ ń bẹ̀ mọ́ ni? Ayé ń jàjà ìjàdá jàdá, àwa táwa bíbọn àsùn. Àwọn gbogbo bí wọ́n ṣe ń ṣe program bá ti ń jà fún ẹ̀tọ́, afẹ́ bọ́ lọ́wọ́ ìyà, afẹ́ bọ́ lọ́wọ́ ritualist ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Gbogbo wa nínú wa la ń dùn pé bí case ẹ̀ ṣe ń lọ tó lọ tó lọ. Kí ló wá fẹ́ fa títí nígbà tí ẹjọ́ ò tí wọ court? Ẹjọ́ ò tí wọ court. Tẹ́ bá ti sin bọ̀bọ́ yẹn, wọ́n ti bà gbogbo case yẹn jẹ́ kọ́. Wọ́n máa kọ́ra gbé àwọn ọkùnrin míì jáde jẹ́ pé kò ní evidence mọ́. Bọ̀ tí bọ̀bọ́ yẹn bá sì wà láyé, tí òkú yẹn bá sì wà láyé, tí ò tí wọlé, kò sí ibi tó fẹ́ gbọ́rọ̀ náà gbà. Òkú sì wà láyé, wọ́n tó bá le jù, wọ́n lè fly ẹ̀ wá sí lórí ìbò
N tí wọ́n ní wọ́n sọ ni wípé níwọ̀n ìgbà tó ṣe wípé a ní gbé òkú lọ sí ilé ẹjọ́, pé kì í ṣe pé gbogbo ohun táwọn ọlọ́pàá ti kó jọ ni àwọn adájọ́ ni wọ́n ó ṣiṣẹ́ lé lórí, pé ńgbà àwọn
Irọ́ ló wà ń bẹ̀. No, ẹ má ẹ jẹ́ ká fi case ti Nnamdi Kanu, ẹ jẹ́ ká fi ṣàríkọ́gbọ́n.
Gẹ́gẹ́ bí wọ́n sọ fún wa
Ẹ wo case Nnamdi Kanu, gbogbo ayé lórí pé case Nnamdi Kanu pé fake case, fake case ní Nàìjíríà ní pẹ̀lú ẹ̀, torí kò sí evidence. Síbẹ̀síbẹ̀ tó wà pẹ̀lú wọn nínú àhámọ́ bẹ̀, wọ́n yí case mọ́ ọ lọ́wọ́. Kábà àgbẹ̀pẹ̀ tó wá ti sin tó ti wọlé. So òkú yẹn gangan gangan òun ní evidence fún wa ìjà ẹ̀tọ́ ìjáde láti ìgbà justice. Tó wọn ò gbọdọ̀ sin òkú yẹn. Tó bá ti sin òkú yẹn, wọ́n ti bà case yẹn jẹ́.
Ẹ ṣe gan ni, ẹ jẹ́ á gbé ìpele náà.
Àwọn
Ẹ má bínú, ẹ jẹ́ á gbé ìpele. Ẹ kú alẹ́ o.
Ẹ káalẹ́ sà o.
Orúkọ yín àti ibi tí ẹ ti ń pè.
Ah, Ọlọ́run ló mọ lórúkọ mi o.
Láti orílẹ̀-èdè wo?
Ẹ láti UK ní sà.
Láti UK. Ọlọ́run mọ̀ ẹ.
Olúwa mọ̀.
Ọlọ́run rí lèmi náà báyìí. Wọ́n ṣe pé bí bá ti di báyìí náà lẹ́yìn máa jẹ Ọlọ́run mà. Ọlọ́run máa sá lọ́wọ́ tá à ń ṣètò. Ẹ bá wa dá ṣètò, ìyá wa.
Yeah, ẹ kú ètò sà, ẹ kú ètò sà. Àwọn ọ̀jọ̀gbọ́n lóríṣiríṣi, àwọn bàbá wa lóríṣiríṣi náà ti sọ̀rọ̀ láti ọ̀sán bí ṣé àárọ̀ mọ́sàn tí wọ́n ti ṣe, tí Mr. Oríyọmí àti máa yẹn, ẹ̀gbọ́n olóògbé tán ti ṣe program yẹn ni ọkàn mi ti dàrú. Mi ò lè parọ́ fún yín, and mo ti lọ sórí few platform tí mo ti kọ mind mi síbẹ̀. Ṣe rí, fine, a mọ̀ wípé ẹbí wọn ni olóògbé, but òkú tá à ń sọ yìí, òkú gbogbo wa ni. No, yeah, if I'm permitted to use that. Ó ti di ti gbogbogbò.
Ẹ rí i pé lánàá gan mo ní òkú gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ni, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ gan ló kàn. Torí tí iṣẹ́ ti ń pe Gbadé lọ sí house l'Àbújá tí wọ́n ti gbé àwọn ìgbìmọ̀ kalẹ̀ lé lórí. Ó ti kú o, kìí ṣe tẹbí wọn mọ́, ó ti di symbol, ó ti di symbol fún gbogbo àwa tá a jẹ́ olùbẹ̀rù Ọlọ́run tá à ń béèrè fún ìdájọ́ òdodo.
Tí ẹ̀gbọ́n olóògbé ń sọ lẹ́nu pé ẹbí ti ṣe, wọ́n ti ṣe meeting, kò sí nǹkan. I'm sorry to say that a lè ṣe kinní fún wọn, but wọ́n lè máa gbọ́ mi. Kò sí nǹkan tó jọ pé ẹbí ti ṣe meeting.
Ìbáwọn wọn wá gbé bá wa.
Because ẹ bá ti má wàá gbé bá wa in the first place.
Bẹ́ẹ̀ ni Ẹ lọ gbé ẹgbẹ́ tí lọ gbé bá lọ́jọ́ Yomi Hamzat tálàjà Hamzat ti pariwo àwa tá àwa èèyàn, ó ti di ti gbogbo wa.
Ẹ tẹ̀ tún wá gbọ́ nǹkan kan tí mo tún notice lẹ́nìí, yeah? In terms of the CCTV tí Mr. Oríyọmí wá sọ fún wa, there is a clear statement pé ẹnu bọ̀bọ́ yẹn ni Mr. Oríyọmí ti gbọ́. Yeah, with what I could gather. Ṣó ti yé? Ìkan tán sọ fún ẹ̀gbọ́n olóògbé ni olóògbé sọ.
Kọ́ mọ̀ ṣe pé wọ́n fi ń ṣe máa jó lọ, mò ń wẹ̀yìn rẹ.
And figure láàrin ibẹ̀ yẹn tán, exactly, tán bá change narrative mọ́ wọn lọ́wọ́ ńkọ́? Àbí Nàìjíríà tá a wà kọ́ nìyẹn? Àtẹ́bá tí notice gbogbo àwọn ọmọ tán sọ pé wọ́n ń wá yìí, ẹ ṣé is there any tán sọ pé wọ́n ti rí? Even US fún wọn ní ultimatum. Have we seen any of them gbà pé òkè èèyàn báyìí náà tún ti rí mú? Kò sí nǹkan kan tó jọ bẹ́ẹ̀.
Fọlákẹ́ Adédoyin tí ń bẹ l'Amẹ́ríkà tẹ́ láwọn FBI ó ṣiṣẹ́ lé lórí, àgbọ́ pé wọ́n ti rò gan mú.
We are not hearing anything. And again, I'm sorry to say this. I've said it in the past and I'm still going to repeat it. Mi ò lè parọ́. Everybody will be shocked by the time tí case bá lọ sí court. Ìzódì tán bá máa pa mọ́lẹ̀ wípé àfi tó bá jẹ́ pé ẹbí Adédoyin nìkan nìkan ló wà nídìí kínní yẹn. If it's more than that, I will not lie to you.
Ẹbí èèyàn ló lọ bá èèyàn ló lọ bá ààrẹ orílẹ̀-èdè wa Muhammadu Buhari pé lórí ọ̀rọ̀ yìí kó jèbù rẹ̀ táàrẹ yarí mọ́ lọ́wọ́. Ọ̀rọ̀ pọ̀, ṣùgbọ́n ààrẹ Buhari tó dúró lórí òdodo àti ọ̀gá ọlọ́pàá pátá, àwọn kọ́ ni ilé ẹjọ́. Ààrẹ Muhammadu Buhari ò lágbára lórí ìdájọ́.
Ẹ dúró, ẹ dúró, mo fẹ́ tẹ̀ sọ nǹkan kan yẹ máa tá à ń sọ yẹ wá a sọ pé àwọn ni o, àdẹ sọ pé ká tẹ̀ wá assume on assumption pẹ̀lú bọ́n ṣe ń sọ pé kinní yìí tó ó yẹ kí wọ́n ti ṣe kinní jù bẹ́ẹ̀ yẹn lọ. Ó yẹ àwọn olóde àwọn àti Dangote ló yẹ kán jọ máa fi gagbága
Títóbi Ọlọ́run.
Nílùú ń bẹ̀ yẹn. Ṣé ó ti yé yín? So maybe probably àwọn tó wà nídìí gbogbo kinní yìí gan, wọ́n pọ̀ gan, tán jọ ń jù ú, tán jọ ń pé divide àwọn èèyàn jẹ bẹ́ẹ̀ yẹn.
Ẹ jẹ́ ká tó fẹ́ lòmíì ní ààyè kí wọ́n ráyè pè wọlé, torí àwọn èèyàn ń pẹ́ rí pé bẹ́ẹ̀ ṣe ń pè elédò tuntun tuntun. Ẹ òǹkẹ̀rọ tẹ́ fi pè náà ní orí WhatsApp nìkan la lè pè sí +234 +234 8023687432 iná lẹ́ẹ̀ fi pè wọlé. Ẹ kú alẹ́ o.
Hello, hello, Ààrẹ Òpìtàn Bámidélé ló ń sọ̀rọ̀ láti Amẹ́ríkà.
Tó ojú tẹ̀yìn fi wò ó sísìn òkú Timothy ní ọjọ́ 9 òní.
Ẹ jọ, ẹ dákun, kí ni kán àwọn ẹbí olóògbé lójú kí wọ́n má jẹ́ kí èdè àwọn èèyàn yìí ò mú àwọn
Àwọn tí wọ́n bá ń wo ètò yìí, ẹ bá mi pe àwọn ẹbí Timothy Adégòkè, pàápàá Gbadé, ẹ bá mi pè. Bó rò pé Alhaji Oríyọmí Hamzat, ó dà pé wọ́n máa ń wà lórí ètò lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n máa ń wà lórí ètò lọ́wọ́. Àwọn ẹbí Timothy Adégòkè àti gbogbo àwọn honourable wa, chairman wa ní ìlú Èrúwà, Kí wọ́n máa wo ètò yìí. Bàbá wa, ẹ máa bọ́rọ̀ yín bọ̀.
Kí wọ́n má jẹ́ kí èdè àwọn èèyàn yìí ó mú wọn. Tí wọ́n bá fi lè bo òkú mọ́lẹ̀ pẹ́rẹ́, ibi tẹ́jọ́ parí sí nìyẹn. Kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. Gbogbo ọ̀nà làwọn èèyàn yìí ni wọ́n gbìyànjú láti ṣe láti bẹ́rí ẹjọ́ yẹn, ibi tí ó sì parí sí nìyẹn. N tó kúkú ti bàjẹ́ ti bàjẹ́, à lè mú wáyé mọ́.
Bẹ́ẹ̀ ni.
Ó ní sùúrù. Tí a bá tiẹ̀ wá wọlé ẹjọ́ lónìí, tó bá dọ̀sẹ̀ tó bá tẹ̀lé, tí a bá láwọn fẹ́ sìnkú, kí wọ́n ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ ó sì ń gbóná báyìí, kí wọ́n ní sùúrù, kí wọ́n ṣe sùúrù díẹ̀, kí wọ́n tiẹ̀ jẹ́ wọ́n wọlé ẹjọ́ náà. Bí yárìn lásán ni wọ́n bá kọ́kọ́ lọ fún ni o, bí a bá wá design láti wí pé àwọn fẹ́ sin òkú, kò bá bẹ́tà ju bó ṣe ń rí lọ́wọ́lọ́wọ́. Àwọn èèyàn yẹn náà, wọn ò dúró.
Bẹ́ẹ̀ ni, àwọn ẹni tó ń pè ọ́ dákẹ́, Ọlọ́run gbàgbọ́ ya.
Òdodo ọ̀rọ̀ nìyẹn. Ọlọ́run gbàgbọ́ ya. Àwọn èèyàn yẹn ò dúró, gbogbo ọ̀nà ni wọ́n ń sà. Tí wọ́n bá sì fi lè jẹ́ níbẹ̀ yẹn, ẹ gbàgbé, ẹjọ́ parí, ìbẹ̀lẹ́jọ́ parí sí. Ẹ jẹ́ fẹ́ lòmíì láàyè.
Ẹ ṣé gan ni. Ẹ kú alẹ́ o.
Ẹ káalẹ́ o, ààrẹ òkùtàn, ẹ kú ètò.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Yá, orúkọ mi ni Adéyẹmí Mákindé, mò ń pè láti Germany.
Láti orílẹ̀-èdè Germany, ẹ bá wa dá sí ètò.
Yá, kò sí tí mo fẹ́ sọ yàtọ̀ sí táwọn tó kù fún wa sọ ju pé kí àwọn ẹbí olóògbé wọ́n jọ̀ọ́, kí ẹ bá tiẹ̀ consider ti àwọn aráàlú tí a ní interest àti ẹ̀yin tí ẹ ti fi gbogbo àsìkò yín láti máa jẹ́ kí ọ̀rọ̀ yìí kó lọ dáadáa, ká consider ti ọmọ tí olóògbé fi sílẹ̀.
Mo ti fi odidi Facebook àkáǹtì mi kan, mo ti fi kín ọ̀rọ̀ yìí tó ṣe pé ta ti ń lò bọ̀ látọdún twenty oh seven Ọdún yìí ló máa pọ́dún 15 àti fi kínra.
Ẹ sọ bẹ́ẹ̀ lánàá. Ẹ sọ bẹ́ẹ̀ lánàá.
Kódà àwọn agbẹjọ́rò wọn láwọn ó bá wa iṣẹ́ lé lórí pé àwọn ọkọ̀ kìíní sí Facebook láti dá padà yìí pé ó sì ṣeé ṣe. Èyí ni ó sì ń fi wá lọ́kàn balẹ̀ pé tá bá bá gbégbèsè lé lórí.
Ẹ sọ bẹ́ẹ̀ lánàá, mo lísìn lánàá gbà tó ẹ sọ. Ọjọ́ tí gbogbo yẹn ò bá jọ wọ́n lójú, wọ́n ṣàánú ọmọ tí olóògbé, àwọn ọmọ kéékèèké àtìyàwó ẹ̀ tó fi sílẹ̀, wọ́n jẹ́ kí á rí ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ ẹ̀. Ọ̀rọ̀ tèmi ò jù bẹ́ẹ̀ lọ, ẹ kú ètò.
Ẹ ṣe gan ni. Ẹnìkan ti wà lójú òpó.
Hello.
Ẹ kú òun bí tẹ wà bí ibi tẹ ń wò ó ń wọnú kíní padà.
Hello.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Ayọ̀rìndé lorúkọ mi, láti Èkó mo ti ń pè o.
Láti Èkó, Mr. Ayọ̀rìndé, kí ni èrò yín nípa sísin Timothy Adégòkè ní ọjọ́ 9 òní?
Èrò mi nípa sísin ẹ̀ ni wípé tó bá ti fi lè kún ẹjọ́ yẹn, ó máa dàrú. Àmọ̀ràn mi fún wọn ni wípé kọ́ má jẹ́ kán sin òkú yẹn, because tó bá ti sin òkú yẹn, ọ̀rọ̀ máa bẹ́yìn yọ, because kò sí ẹni tí irú nǹkan báyìí kò lè ṣẹlẹ̀ sí. Bí pọ́n fún wọn ní agbára ni, bí pọ́n fún wọn ní agbára ni pé tí ẹ̀ bá ti ṣẹlẹ̀ sẹ́lòmíì, wọ́n máa máa gbẹ lọ. So ọwọ́ agbára nìkan tí wọ́n máa padà lò nígbà tó bá padà gbé òkú yẹn wọlé, spirit ẹ ti lọ, ara ẹ̀, ara Nàìjíríà ní ara ẹ̀, àwa la ní òkú yẹn. Òkú yẹn ti di òkú ìjọba, ó ti di òkú Ọ̀yọ́ State. Tó bá jẹ́ kó sin òkú yẹn, tó bá ti sin òkú yẹn, àṣírí yẹn kò lè tú mọ́. Àmọ̀ràn mi nìyẹn.
Ẹ ṣe gan ni. Lóòótọ́, gẹ́gẹ́ bí n tí àwọn aláàjì wa àlàyé tí wọ́n ṣe ni wípé níwọ̀n ìgbà tó ṣe wípé kì í ṣe pé òkú ara Timothy Adégòkè a fẹ́ gbé lọ sílé ẹjọ́, pé gbogbo ẹ̀rí tó ti wà lọ́dọ̀ àwọn ọlọ́pàá nípa autopsy ni ìwádìí táwọn ọlọ́pàá ti ṣe ni, táwa náà bá dẹ̀ wò láti inú oṣù kọkànlá, Ramani Mọ́yẹ̀ Ilé Ifẹ̀ Adédoyin tó lówó tó nífọ̀n tó lè kánná tí gbogbo ayé mọ̀, tó ṣe pé òun ọ̀rẹ́ ọba, ọ̀rẹ́ gómìnà, ọ̀rẹ́ gbákejì ààrẹ, ọ̀rẹ́ ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi ni, wọ́n sì fi pamọ́ bẹ́ẹ̀ láti gbà wọn kọ̀ lọ́lé débi pé Gbadé, àbúrò ẹ̀gbọ́n Timothy Adégòkè, nígbà tí wọ́n ń ṣètò pẹ̀lú Alhaji Oriyomi Hamzat, wọ́n nígbà tó rà wọ́n gan, wọ́n ní wọ́n ló ti di jàtijàti pé ó ń rawọ́ ẹ̀bẹ̀ ni. Léyìí tó ṣe yí pé torí ẹ̀gbẹ́ tí mọ́ tí ààrẹ òpìtàn pé gbogbo ẹ̀gbẹ́ lèmi máa ń wò wípé ó fi wọ́n lọ́kàn balẹ̀ wípé àwọn ọlọ́pàá Wọ́n dúró lórí òdodo. Ẹ gbogbo Alhaji Oríyọmí Hamzat sì ń sọ, wọ́n sọ pé ẹ rí i pé ńgbà tí ọ̀rọ̀ wà ní Òṣogbo, àwa là ń pariwo pé ẹ gbà wá o, ẹ gbà wá o. Mr Commissioner Police Òṣogbo ọmọ ti di agbẹnusọ fún Timothy Adégòkè, débi pé Alhaji sọ pé apèsè ẹlẹ́wùn ni ọ̀rọ̀ wà ní àwọn mọ̀ yìí pé ọ̀rọ̀ ò lè rí bó ṣe rí ńgbà tó wà ní ọ̀dọ̀ ní Ọ̀ṣun State headquarter, torí pé èmi náà mọ ọ̀pọ̀lọpọ̀ dáadáa. Zone 11 ṣe àjèjì mi àti bẹ́ẹ̀ ṣe máa ń ṣiṣẹ́, torí pé Zone 11 ibẹ̀ ni AIG máa ń wà. Ó sì kó ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Ọ̀ṣun àti ìpínlẹ̀ Oǹdó pọ̀. Iṣẹ́ tí wọ́n bá ṣe tì ń bẹ̀, ó tún di Àbújá. Ṣùgbọ́n iṣẹ́ tó bá ń bẹ tó ṣe pé abẹ́ commissioner of police ìpínlẹ̀ Ọ̀ṣun ló wà, wọ́n ó fi wọ́n lẹ̀ pé kí wọ́n ó ṣe. Tọ́rọ̀ bá fẹ́ bẹ́yìn yọ àbí táwọn yẹn bá láwọn ọgbà ni wọ́n lè pè wọ́n ní Zone 11 sí, kò bá jẹ́ láti Ìbàdàn. Wọ́n fi wá lọ́kàn balẹ̀ lóòótọ́, lọ́kàn wa ń balẹ̀, ṣùgbọ́n egungun be careful, na express we dey go. Egungun be careful, na express we dey go. Òbésèré lọkọrin o. E don happen, motor don jam am. Òbésèré tó máa ń tọkọ, egungun be careful, na express we dey go. Òbésèré máa ń tọkọ lórin torí wípé asọ̀rọ̀ àná di bá mi ń bẹ nínú èèyàn. Ààrẹ Muhammadu Buhari àtàwọn ọlọ́pàá kọ́ ní ilé ẹjọ́. Àwọn lè rẹ́rìí, wọ́n lè kó gbogbo ẹ̀rí jọ sáwọn ládájọ́. Tó bá ṣe pádájọ́ tá a dá a pé á ṣe àmì síra wa ni, ìka láṣẹ síra wa ni, báyìí láṣẹ ni, báyìí láṣẹ ni, ó ti yé ọmọ ìyá ni láṣẹ ni ńkọ́. Ẹ jẹ́ àrò ẹnìkan ti wà lójú èpò. Ẹ kú alẹ́ o.
Hello. Ẹ kalẹ́ o.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Ẹ kalẹ́ tó.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè. Ẹ lè pè wá padà, ẹ lè pè wá padà, ẹ pè wá padà. Ẹlòmíì ti wà ní ojú òpó. Ẹ kú alẹ́ o. Ẹ kú alẹ́, ti wọlé o.
Ẹ kalẹ́ o. Ẹ kalẹ́.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Ẹ kalẹ́. Olójìmí Kọ́lá wọlé lórúkọ mi.
Láti ibo lẹ ti ń pè o?
Láti US mo tó pè.
Èrò yín o lórí sísin òkú Timothy Adégòkè ní ọjọ́ 29 oṣù kínní ọdún yìí, ọjọ́ 9 òní.
Olójìmí Kọ́lá wọlé ni orúkọ mi, mo ń pè láti US. Èrò tèmi ni pé wọ́n máa kú ìkú òkú yẹn.
Ẹ ṣé gan ni, à ń gbọ́ yín o.
Èrò tèmi ni pé wọ́n máa kú òkú yẹn tó jẹ́ kó parí gbogbo ọjọ́ tó tó ti òkú yẹn. Mo ní ti case kan níbi nígbà tó ti wọ̀. Wọ́n mẹ́tọ̀ pé wọ́n ló parí gbogbo case yẹn tó tó ti ẹni yẹn. Wọ́n bá dẹ̀ ti lè sí àjọ pé case yẹn dá ẹni yẹn.
Ẹ ṣé gan ni. Ẹ kú alẹ́ o. Ẹ ti wà lójú òpó o. Ẹni tó ń pè yìí, ẹ tó wá pè, ẹ tó wá pè, ẹ tó wá pè. Wọ́n kú ti bá wa sin òkú tẹ́lẹ̀ kí ìjọba tó lọ wú níbi tí àwọn Ramani Adédọ̀yìn bá wa sin òkú sí. Òkú pilẹ̀ tí wọlé tẹ́lẹ̀ kí tún ní wá ń kàn wá lójú. Máa sì ti bá wa gbé jáde, já ṣe sùúrù títí ìgbà tá a fi sí nísìn ẹ̀yẹ. A rí i pé èrò ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń pè wá àti lẹ́ni àwọn tó ti pè wá láti ìpínlẹ̀ Èkó náà ní orílẹ̀-èdè wa Nàìjíríà ń bí, tó ṣe pé èrò tiwọn náà ní pé ká má tíì sin Timothy Adégòkè, ká má tíì sin. Èrò tiwọn náà nìyẹn pé ká má tíì sin Timothy Adégòkè. Èrò tiwọn náà nù. Ẹ òkèrò tẹ́ fi pè náà, tẹ́ bá fẹ́ pè náà ní +234, +234 náà la pín síbẹ̀ yẹn. Ẹ +234 23687432. Ọ̀pọ̀lọpọ̀ máa ń sọ pé àwọn ọmọ ibi tá a ti ń ṣètò Ìtàn Yorùbá, òun náà ní Facebook page wa. Ìtàn Yorùbá òun ní Facebook page wa. Ìyẹn tí Ìtàn Yorùbá wà fún ní ìtàn ní tààràtàrà, ìtàn àti àṣàlẹ̀ Yorùbá.
Tá a bá sọ̀rọ̀ nípa ká ṣe ìwádìí nípa ìtàn tó jẹ́ ojúlówó tí kìí ṣe àlọ́ tàbí àròsọ tàbí àròbájọ, ìdí náà ni la fi pè ní ìtàn Yorùbá. Òun náà la sì jẹ́ oyè lé tí bàbá Olúbàdàn tilẹ̀ Ìbàdàn fi fún wa ní oyè ààrẹ òpìtàn, tá a tó gba àmì ẹ̀yẹ eléyìí tó ga ní àgbáyé nípa òpìtàn àsìkò yìí tó dángájá ní sàmánì tí a wà yìí. Bákan náà ni ká lè tún lọ sórí YouTube Ìtàn Yorùbá. Lórí YouTube Ìtàn Yorùbá, ẹ rọpọlọpọ àwọn ìtàn tá a ti sọ ń bẹ̀, ìtàn oríṣiríṣi àwọn ìlú, Ògèdèǹgbé ni, Kúrúnmí ni, Sódẹkẹ́ ni, ìtàn àwọn Ilé Ifẹ̀ níta ní Yorùbá, níta gbé ìtàn Yorùbá kalẹ̀ fún ni tó ṣe pé ó jẹ́ ojúlówó ìtàn ní tààràtàrà. Ẹnìkan yìí ti wà ní ojú òpó. Ẹ kú alẹ́ o. Ẹ kú alẹ́, ti wọlé o.
Ẹ káalẹ́ o.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
À ń pè láti Ṣàngó Ọ̀tà.
Ẹ bá wa dá sétò pápápá, èrò tiyín lórí sísin òkú Timothy Adégòkè ní ọjọ́ kẹsàn-án, ọjọ́ 9 òní.
Hello.
À ń gbọ́ yín ketekete, gbogbo wa là ń gbọ́ yín.
Èrò mi lórí ọ̀rọ̀ yìí, ṣé kí ó yá ká fi ojú inú wò dáadáa, kó má jẹ́ pé ẹ̀gbọ́n Timothy fúnra rẹ̀ gan-an, ṣé kò ní pọ́n ti pè sí kọ̀rọ̀, ó ti gba àbẹ̀tẹ́lẹ̀.
Kò rí bẹ́ẹ̀. Ẹ kọ́ yọ̀yún kúrò nínú ọ̀rọ̀, ẹ yọ kúrò nínú ọ̀rọ̀.
Tí tó já sí pé ogun wọn tẹnumọ́ pé àfi kọ́ sí tó ń ran kókó mọ́ pé kọ́ sí i, tó bá sin ọ̀bọ, ẹjọ́ máa kú síbẹ̀ ni. Ó gbọ́dọ̀ ti wà ẹ bó bá ti kú síbẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣètò yìí nísìn, ẹ ti jẹ̀bi lórí ọ̀rọ̀ ẹ nìyẹn. Torí àìmọye nǹkan míì lọ́ máa gbé jáde, wọ́n á bẹ̀ sí ní fi ṣe case against ẹ̀yin fún ara yín. Wọ́n á máa lo against, wọ́n máa ní irọ́ lọ́pa, irọ́ lọ́pa, wọn náà máa náà fẹ́ gbẹ́jọ́ jáde pọ́pọ̀ wọn lórúkọ jẹ́.
Ìbólóyè ní Mọ́yẹ̀ nílé Ifẹ̀, olóyè ní ààrẹ òpìtàn nílẹ̀ Ìbàdàn, ààrẹ òpìtàn of Ìbàdàn land. So olóyè àná sì ni, kì í ṣe Mọ́yẹ̀ lé Ifẹ̀ mọ́. Mo gbọ́ pé wọ́n ti rọ̀ lóyè, so kọ́ máa gbẹ́jọ́ bọ̀.
A gbọ́ bẹ́ẹ̀, a gbọ́ bẹ́ẹ̀.
So kọ́ máa gbẹ́jọ́ bọ̀.
A gbọ́ bẹ́ẹ̀.
Ẹ ṣé gan ni.
Torí ẹ̀, Ọlọ́run fún yín ṣe o, ọba tó ti ń fún yín ṣe bọ̀ látànà á fún yín ṣe o, ọba yín ṣe kalẹ̀ o.
Àmín o, ẹ ṣé gan ni. Ẹ mo rò yí pé Alhaji wa Oríyọmí Hamzat, wọ́n ní pé ìpàdé bóyá lórí Zoom ó máa wáyé, torí pé àwọn náà jọ wá pé àwọn náà wà lára àwọn kọ́mítì ni. Ṣùgbọ́n á wù mí tí wọ́n bá lè ṣe ètò kí wọ́n wo èrò gbogbo àwọn èèyàn ṣáájú, bóyá lọ́la sí ọ̀túnla sọ́jọ́ Monday. Irú ìpàdé ta ní yóò wáyé lórí Zoom yẹn, kó wáyé láàrin ọ̀la sọ́túnla sí ọjọ́ Monday, kẹ́ ẹ wo èrò àwọn èèyàn káàkiri tìbútòrò àgbáyé lórí ọ̀rọ̀ yìí. Kì í sàwọn ẹbí Timothy Adégòkè nìkan lọ̀rọ̀ ká lára. Agbọ̀rọ̀dùn ìlọ̀rọ̀ sì máa ń dùn jù, agbọ̀rọ̀dùn lọ̀rọ̀ máa ń dùn jù. Tí o bá rí bóyá owó tó bá ń drive, wá gbé ẹni tí ọmọ mọ́tò wà kó gbé sẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Wọ́n ló ní mọ́tò rẹ̀ o, kó kàn máa drive, wá gbé ẹni tí kó gbé síwájú rẹ̀. Bóyá ọlọ́kadà kan ni o, àbó ní mikra kan ni o, onítẹ̀sí kan ni o, àbó ń dáfó kan ni o, àbí èèyàn ni lọ́fẹ́ jánà àbí lọ́fẹ́ kí wọ́ gangan ó tó sọ̀rọ̀, ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ ló máa gbé kò ríran ni. Agbọ̀rọ̀dùn lọ̀rọ̀ máa ń dùn, agbọ̀rọ̀dùn la wá, ó sì dùn wá, ó sì ká wa lára, torí pé àwa náà lọ ṣiṣẹ́ ìwádìí ìjìnlẹ̀. Nígbà mo lọ ṣiṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun yìí náà ni, ìwádìí ìjìnlẹ̀ ọdún 2021, gbogbo alárí gbogbo àwọn ìlú tí mo lọ, àwọn ààfin tí mo lọ, àwọn àfihàn oríṣiríṣi àwọn nǹkan tí mo lọ ṣe pẹ̀lú àwọn ìwádìí nípa ìtàn àwọn ọba tí mo bá jókòó tí mo ṣe àrọ́bà tó ṣe pé ńgbà wọ́n ń jẹ mo lọ bẹ̀ ńgbà náà, òtẹ́ẹ̀ náà là ń sùn lémi àtojútólé, òtẹ́ẹ̀ náà là ń sùn. Tí bàbá ti wá dé òtẹ́ẹ̀lì ká tó wá wà mọ́ mú kámẹ́rà lọ́wọ́, èyí gbogbo yẹn lágbàáyé, òtẹ́ẹ̀lì bíi báyìí mọ́ wa o, tó bá dàárọ̀ ọ̀la èyí tó ṣe o, tí báyìí ti wà nínú mọ́tò èyí tó ṣe mí o, kọ́kàn yín ọba àlè balẹ̀ o. Ṣé bọ́rọ̀ wa ti wá gbà nù báyìí? Bọ́rọ̀ wa ṣe gbà nù. Mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé, mo dúpẹ́ lọ́wọ́ àgbà, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin Afẹ́nifẹ́re. Àwọn ẹbí Timothy Adégòkè, àwọn náà ń gbọ́ wa, àwọn náà dẹ̀ ń rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀. Torí pé mo sọ lẹ́ẹ̀kan, mo ní olókùn sòkú abidogun kéèpẹ̀, Tiwa àwa lè alégbára ta ni a lágbára lórí ọ̀rọ̀ yìí. Pẹ̀lú ògo Ọlọ́run, ìtàn ẹ̀rí pé ìjẹjọ́ náà la ṣe apá kìíní àròmọ́ oyè ilẹ̀ Ìbàdàn. Apá kejì á tó bẹ̀rẹ̀ lọ́la. Ẹ má bínú, títẹ ara tó tẹ ara díẹ̀ náà ni. Ara yìí ṣe òkúta, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ara yìí ṣe òkúta, aláṣẹ ń fẹ́sìn mi, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Á bẹ̀rẹ̀ padà ní ọ̀la. Tá a bá sì rí àwọn ọ̀rọ̀ míì tó bá tún súyọ náà nípa ọ̀rọ̀ Timothy Adégòkè, á jẹ́ gbogbo wọn gbọ́. Ẹ̀yin tẹ̀ ń ṣiṣẹ́ ẹbí, ẹ jáwọ́ síbi tẹ́ lè sápamọ́ sí o. Bẹ́ẹ̀ bá rò pé lágbára ẹ lè mú jẹ láyé, wà láì ẹ lè mú jẹ lọ́run. Ẹ má rò pé bóyá kò sí ìdájọ́ ọjọ́ gbèǹde àlèkè àmọ́ pé kò ní wáyé, ọjọ́ àjíǹde pé kò ní wáyé, yóò wáyé o, ọjọ́ tó sì le ni. Nígbà ìsásúlísì kan ni bàbá mi ké last. Nígbà bàbá mi fẹ́ kú, gbogbo àwa tá a jọ máa bẹ̀rẹ̀ sí ní sun ẹkún ni. Tó bá jẹ́ Christian, tó bá jẹ́ Muslim, tó bá ní Quran, lọ wo ìsásúlísì, lọ wo ohun tọ́lọ́run sọ ń bẹ̀ nípa ọjọ́ àjíǹde. Ayé àti bàbá mi kékàì tó fi dágbére nu. Bàbá mi ò ké súrà kankan mọ́ nínú àlùkùránì tó fi jáde láyé. Nígbà tó lọ́jọ́ ń dé, gbogbo àwọn ẹ̀gbọ́n wa tẹ́ ẹ máa dájọ́, tẹ́ ẹ mọ́ ẹ̀gbọ́n wa kejì tó tẹ̀lé adájọ́ àti gbogbo àtàwà ń bẹ̀ àbẹ̀rẹ̀ sí ní sunkún ni. Mo wá wò pé títí pé ó tọ́lọ́ ń sọ pẹ̀lú ànábì Yakuba pé ńgbà tí ikú dé tán sí ànábì Yakuba tó pe àwọn ọmọ rẹ̀ tó ń kìlọ̀ fún wọn. Wàlíyé Ọlọ́run ni bàbá yìí ló fi kìlọ̀ fáwọn ọmọ rẹ̀. Ẹ má wáyé kẹ́ ẹ rántí ọjọ́ gbèǹde àlèkè àmọ́ ọjọ́ tí ilẹ̀ ó mì tìtìtìtìtìtì tí ò ní sí alágbára kankan. Nígbà tí Abíọ́lá kú, tí Sani Abacha kú, Barrister kọrin kan, ó ní tó bá fojú kan Sani Abacha, kó wá máa bi Sani Abacha léèrè wípé Khalifa níbo ló ń já so rock, èmi tí ẹ Sani kí là mú un bọ̀ sórí pélé ayé ò jẹ́ nǹkan kan. Sani Sani kò wá fẹjọ́ tó kù sílẹ̀ fọlọ́run ọba tí ń dájọ́. Wáìdù ò ní gbẹ̀bí fàlàrè láéláé, kò ní gbàre fẹ́lẹ̀ bí. Barrister ṣe tí a tiẹ̀ kó tó lọ. Ó sì tó ọba wù yín ẹ gbọ́, ọba wù yín ẹ mọ́ gbọ́, ẹ kú. Ikú ó sì tú yín láṣìírí. Ikú a máa tú yàn láṣìírí. Gbogbo yàrá ìwọ̀, gbogbo ibi tó fara pamọ́ sí, ikú ni. Ẹ lọ máa wo gbẹ̀rí tẹ́ ẹ sògùn owó, odidi ilé, odidi ẹ́stéètì ń dahoro, ó dahoro. Mo rí nǹkan lọ ayé, odidi ẹ́stéètì ẹlòmíín fà lọ tó igbó mú ogbó síríìtì kankan lẹ̀, kò sẹ́ni tí ń gbé bẹ̀, wọn ò sì ní gbé bẹ̀ láéláé. Ọlọ́run ọba ni. Ẹ lọ wò ó, ẹ mọ ìwọ náà lọ káàkiri, ó rò odidi ilé ńlá tó dahoro tí kòkó wù ń bẹ̀ gbá ilé rèé, adúrú owó yìí ẹ ń tẹ́ fi pilẹ̀ rẹ̀ ni, ẹ sì ní rọrùn. Ààrẹ òpìtàn yín náà ni olóyè Laji Abbas, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn àkọ́kọ́ irú ẹ̀ ní tìbútòrò ilẹ̀ Yorùbá tó fi dé Cuba àti Brazil. Èmi a máa wí pé ejò kan ò ní rọ́ọ̀lù wèrè pé láyè kó dúró títí ìgbà tá a tó pàdé. Ire o.
Dọ̀wọ́ gbogbo wa, ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, ó pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ ń pápá ìwọ nà asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti gún kárànṣẹ́ balabẹ́, odò òkun ẹ̀ kò mọ̀ wẹ́ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Láyé ọjọ́ sí, gbogbo ohun tó ṣẹlẹ̀ kọ́ la fojú rí o. Ọ̀làjú ò lè dé ká Fojú egbò tẹ́lẹ̀ Yorùbá ká ronú wa. Ogun ò lè gùn ó má níbi tó ti bẹ̀rẹ̀, ká rántí orísun wa. Ohun tó ṣẹlẹ̀ láyé ọjọ́ sí tẹ́nìkan ò mọ, ìtàn ní òròyìn gbogbo wọn. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, ikú kan ò ní ẹ̀ pa. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kú kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò